If you want something done properly,
then do it yourself.
Àìmọye ọ̀kẹ́ gbàgbèje ìwádìí tẹ́ ti ṣe bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ ààrórí àrídìí.
Kútì ọkọ mi kọ̀, ó lóun ò gbókè yẹ̀pẹ̀ mọ́. Inú yanrìn lọkọ mi lọ múlé sí.
A man with caring heart who always ready to render his service for humanity.
And that is the reason he had lots of enemies.
In the morning of February 21st of this year, what were you doing in Comrade Kuti Atiba's house?
Èmi kọ́.
Do not lie to me! Do not look me in the eyes and lie to me!
Ọlọ́pàá, ẹ ọlọ́pàá, ẹ dákun, níbo náà ti pín tan ajá ti kan lè mọ́ mù?
Níbi tí ọ̀rọ̀ olóṣèlú yìí tó dé báyìí, we have to put a stop to it.
Torí mo mú dá yín lójú pé ẹ̀bẹ̀ dímọ̀ nípa ikú tó pa olóògbé Kútì Àtìbà.
Irọ́ funfun ni.
Ọdún mi 6 rèé tí mo ti ń sọ Kútì Àtìbà street tí nǹkan kan ò sì ṣẹlẹ̀.
Ẹ̀bẹ̀dì ló pa Kútì. But the question I keep asking myself is, what exactly will Ebedi gain from Kuti Atiba's death?
And that is what we have to find out, sir.
Sir, I know killed my father.